Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n já yín sẹ́yìn tẹ́ ẹ̀ mọ bó ṣe ń lọ lórí ìtàn àwọn méjèèjì tẹ́ ẹ̀ ń wò lójú screen mi. Ẹ jẹ́ sọ fún yín, mo mọ bó ṣe jẹ́, mo mọ bó ṣe ṣẹlẹ̀, ẹnu mi lẹ́ máa ti gbọ́ confam. Ẹ bá ń pín. Ẹ Bàbá Ìjẹ̀ṣà bímọ, ẹ madam olówó sí olumini sí olumini sí olumini. Ẹ jẹ́ sọ bó ṣe jẹ́ fún yín. Ṣé mo pípa tó ti ń pariwo, mi ò bá wọn dá sí i. Mo fẹ́ wo bóyá mo máa rí ẹni tó máa gba game yẹn bó ṣe ṣẹlẹ̀. Òun ni ò jẹ́ kí n sàn kankan láti bẹ̀rẹ̀ ni mo ṣe ọ̀rá ń wò láti àná táriwo tó ti gba orí ẹ̀rọ ayélujára. Mo wá rí i pé bí mo ṣe lọ sọ́tún tí mo lọ sósì lórí ọ̀rọ̀ ọmọ tuntun àlejò ayé, mi ò rẹ́ni tó gba bí gbogbo ẹ ṣe ṣẹlẹ̀. Mo wá wò pé òkè kẹ́yìn èèyàn lè mọ̀ pé yes, mo mọ bó ṣe ń lọ, màá já yín sí i. Àkọ́kọ́ náà, mo kíyọ̀ lọ́mọ, madam, ẹ kú ewu ọmọ. Ní agbára Ọlọ́run alọ́wọ́ rẹ lẹ́yìn ẹ bá ń ṣí ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ wojú Ọlọ́run fún ọmọ tuntun, Ọlọ́run á fọmọ alálùbáríkà, ọmọ ìdùnnú. Bó ṣe fi ọmọ yìí, ó fi dùn Bàbá Ìjẹ̀ṣà nú o, ó fi dùn yọ ọmọ gan nínú. Tí ẹ bá mọ iye ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí Ọlọ́run fi ọmọ yìí dùn nínú, wàláì tàlà, èyí náà máa tọrọ fún ọmọ alálùbáríkà, ọmọ ìdùnnú. Ẹ gbọ́, ẹ tọrọ fún ọmọ alálùbáríkà, ọmọ ìdùnnú. Ẹ má bá mi ṣí ẹ o. Ṣe mọ̀ pé mo ṣì lófòfó tí mo fẹ́ ṣe fún yín? Ohun tó ṣókùnkùn tí ò yé yín yẹn, màá bá yín sọ́ọ̀sì. So mo kíyàn ọlọ́mọ kú ewu ọmọ. Lágbára Ọlọ́run, lẹ́yìn eléyìí, ìbejì ló kù. Bàbá Ìjẹ̀ṣà, mo kí ẹ̀yin náà, ẹ kú ewu ọmọ. Kí tó gbẹ́nu sí mic bíi tí mò ń lọ, lákọlákọ lògìdán bí. Lẹ́yìn eléyìí, ọkùnrin làǹtìlanti méjì, òun ní ká dẹ̀ tún ṣe kí ni ní kẹ́ tún tètè bá wa jù síta. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn tó wá wojú Ọlọ́run fún ọmọ, Ọlọ́run á wo ọlá bí ariwo ṣe gba orí social media. Tẹ bá gbẹ́sẹ̀, Ìjẹ̀ṣà bímọ. Tẹ bá gbẹ́sẹ̀, ah, obìnrin ò lójútì ẹ, irú ẹni lọ lóyún fún Jẹ̀ṣà, ah, irú obìnrin, ah, oh, ah, kí ló dé? In fact, òkìkí dọ́là, òkìkí ọlá, òun lọmọ yẹn, òkìkí ọlá, òkìkí ayọ̀, òkìkí ìdùnnú. Orúkọ tí Lady K fọmọ nìyẹn, òkìkí ayọ̀, òkìkí ọjọ́ kì í pọ̀jọ́ láyé, òkìkí ayọ̀ lélẹ̀. Now, ká wá lọ sí ibi tá a lọ, ká go straight to the point. Ẹ kí sáyé ṣòfófó. Ẹ̀yin kan ní ọgbà ẹ̀wọ̀n ní Bàbá Ìjẹ̀ṣà ló ti fún woman yìí lóyún. Ẹ̀yin kan ní wọ́n ti ṣe before then. Ẹ̀yin kan ní wọ́n ti marry before then. Àkọ́kọ́ béèrè tèmi fẹ́ béèrè ni wípé, ṣé nítorí Bàbá Ìjẹ̀ṣà jẹ́ ẹlẹ́ṣẹ̀, kò gbọ́dọ̀ ráàánú gbà? Bíbélì gan sọ, ó ní pé ìdáríjì wà fún ẹni tó bá ronú pìwàdà, ó di dandan kó ráàánú gbà. Èèyàn tó bá ń dẹ́ṣẹ̀ tí ò ronú pìwàdà ní ò lè ráàánú gbà. Ṣé ẹ̀ṣẹ̀ wá ni wípé Bàbá Ìjẹ̀ṣà ráàánú gbà? Ṣé bẹ́ẹ̀ ṣe wà yí, ẹ̀yin ẹlẹ́ṣẹ̀ ni o? Ṣé bẹ́ẹ̀ lọ́n kẹ́kú sínú ẹ̀ṣẹ̀? Ṣé bẹ́ẹ̀ lọ́n pé gbogbo ẹ̀ṣẹ̀ tí ẹ bá ṣẹ̀ láyé yín kó má dáríjì yín? Ìbéèrè ni mo béèrè o. Gbogbo yín tẹ wá ń sọ̀rọ̀ wípé kò yẹ kí irú woman bímọ fún Bàbá Ìjẹ̀ṣà, ó yẹ kẹ́ ṣe báyìí, kẹ́ close eyes ẹ̀gbẹ́ kan. Ṣe mọ reason? Ẹ má bínú o, mi ò bú yín o, àjọ sàsọyé ni. Ìdí ni wípé tó bá jẹ́ wípé Bàbá Ìjẹ̀ṣà lówó gan ju woman yìí lọ, ṣé kò ní fẹ́ yàwó? Ṣé wọn ò nífẹ̀ẹ́? Ṣebí nítorí pé woman yìí jẹ́ celebrity, ó jẹ́ gbajúmọ̀, ó jẹ́ ẹni tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn mọ̀, òun ló jẹ́ kẹ́ máa condemn woman yìí. Ohun tí woman yìí ṣe yìí, èèyàn mélòó ló bẹ náà wípé kí àpadà sí aburú kó dé bá òun? Woman yìí tó wá ṣe kínní, ṣé ẹ mọ ohun tí ẹni ẹlẹ́ni rí tó fi wò pé òkè èèyàn tó ti ní ìṣòro lòun máa bá lọ? Ẹ jẹ́ sáré sọ story kékeré kan fún yín.
Ọkọ àtìyàwó kan wà tí wọ́n ń wá ọmọ tí wọn ò rí ọmọ. Àwọn méjèèjì dẹ̀ ní burúkú owó. Wọ́n wá ní láti máa sọ fún ìyàwó gbogbo ibi tó ń dé wípé tó bá fẹ́ bímọ láyé ẹ, àfi kó lọ fẹ́ shoemaker, àfi kó lọ fẹ́ shoemaker. Odidi ìyàwó billionaire tóun fún ara ẹ̀ jẹ́ billionaire, wọ́n láfi kó lọ fẹ́ shoemaker, àbí kó lọ fẹ́ ẹni tó jẹ́ pé ayé ti tàbùkù ẹ̀, ayé ti gàn, ayé ti yẹ̀yẹ́, pébi tó máa ti rí ayọ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olóye, onímọ̀, onílàkàyè ni mò ń bá wí. Tó bá jẹ́ pé irú ohun tí woman yẹn náà fèsì nìyẹn ń kọ́? According to wọn, lọ́mọ kan ni woman yẹn ti bí. Ọmọ yẹn gan ti ó ti wọmú láyà. Bóyá látìgbà tẹ́ni ẹlẹ́ni ti bí ẹyọ kan yẹn, bóyá ó ti àsọtẹ́lẹ̀ ti wà fún pé ẹni tí ò tó rárá, abẹ́ni táyé ti pẹ̀gùn ẹ̀, táyé ti rò pé kò lè jẹ́ èèyàn mọ́, táyé ti rò pé ó ti tán fún, táyé ti rò pé ó ti ṣìṣe nínú ayé, òun ni kẹ́ni ẹlẹ́ni fẹ́. Kódà kó tẹ̀ tún má wá jẹ́ bẹ́ẹ̀, ṣé torí pé Bàbá Ìjẹ̀ṣà ti ṣẹ̀, ṣé kò gbọdọ̀ ráàánú gbà ni? Because mo kàn ń wo game yẹn bó ṣe ń lọ pé àbá ẹ̀yin èèyàn, ẹ̀yin Fálànà tó yẹ kẹ́ rántí yín, kò yẹ kó jẹ́ sí limino àbí kílẹ̀ ti pé ló máa fẹ́ búrú Bàbá Ìjẹ̀ṣà. Ìjọ́gùn táwa ni kó fẹ́ Bàbá Ìjẹ̀ṣà, wèrè ni kó fẹ́ Bàbá Ìjẹ̀ṣà, nítorí pé wọ́n ti fi ẹ̀sùn àbí Bàbá Ìjẹ̀ṣà ti jẹ́ pedophile. Yes, I will put it that way, pedophile. Ó dẹ̀ ti lọ learn, ó ti dé tí ó dẹ̀ jẹ́ wípé èmi sì pẹ̀lẹ́ tó sọ wípé Ọlọ́run ò tún ní jẹ́ kó tún padà sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ nínú ayé yìí. Gbogbo wa la máa ń gbàdúrà pé ibi tá a bá ti kọsẹ̀, kọ́ ló má jẹ́ ká padà síbẹ̀ mọ́. Ṣé nítorí pé Bàbá Ìjẹ̀ṣà ti wá ṣẹ̀, tí ìjọba dẹ̀ ti bá wí ní ìbáwí tí èmi àtẹ̀yin ò lè fún, ó wá túmọ̀ sí pé Bàbá Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ ráàánú gbà, wèrè ló gbọ́dọ̀ lọ fẹ́, àbí aláṣẹ́wó tó kàn ń dókó kiri no bus stop, tí gbogbo èèyàn ti mọ̀ wípé okó 10 báyìí ṣọ́kí ni nínú òbú ẹ̀ lẹ́ẹ̀kan náà ṣoṣo, àbí obìnrin tí wọ́n ti gbé wòwò ẹ̀ kiri lórí social media, tí wòwò ẹ̀ ti ṣe lẹ́yà, tó ti bàjẹ́ tó pátápátá lórí social media, òun ni Bàbá Ìjẹ̀ṣà gbọ́dọ̀ fẹ́? Kí ló dé, ẹ̀yin èèyàn? Ẹ wá bẹ̀rẹ̀ sí ní debate lórí ìgbésí ayé aláyé. Ẹ ìgbà tó wà lẹ́wọ̀n ló fún lóyún. Ìgbà tí ìbá tiẹ̀ wò kó jẹ́ ohun tí ò yẹ ẹ̀yin èèyàn nìyẹn. Ó dẹ̀ yẹ kí ọpọlọ everybody ti ṣí ní Nàìjíríà wípé ẹ̀wọ̀n kan wà nílùú Nàìjíríà. Tó bá lò lọ sẹ́wọ̀n, gbàgbé, ẹni yóò lọ ẹ̀wọ̀n. You are just deceiving yourself. Ìmí tẹ̀ tí wọ́n lè lọ sẹ́wọ̀n yẹn, kó wá wà lẹ́wọ̀n yẹn, kó wà nínú ọlá ńlá. Mo rántí ìgbà tí mo wà lábújá, grade by grade lẹ́wọ̀n, grade by grade ní cell, grade by grade ní. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run ti ṣàánú fáwọn ẹni ẹlẹ́ni, kí wá ní tiwa ń bẹ̀? Ṣe ló yẹ kí everybody máa sọ wípé Ọlọ́run ò ṣe o pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí o, Bàbá Ìjẹ̀ṣà ò tún ní padà síbi èbí ẹ̀ mọ́ láti máa hùwà pedophile, wípé pẹ̀lẹ́ni tó fẹ́ yìí o, ká tí wọ́n máa fi ṣàdúrà fún wọn pé Ọlọ́run á wọlá ọmọ tuntun tó wáyé láàrin àwọn méjèèjì yìí o, kò ní jẹ́ kí màá tún padà síbi àṣìṣe mọ́ àbí síbi ẹ̀ṣẹ̀ èyíkéyìí tí báwùn kò jẹ́. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní kan woman yẹn mọ́ àgbélébùú. You people were not happy. Do you want to marry her? Tó bá jẹ́ wípé Bàbá Ìjẹ̀ṣà ló lówó tí woman yẹn ò lówó, wọ́n á nítorí owó ló ṣe fẹ́. Ọlọ́run dẹ̀ tún wá ṣe woman yìí lọ́lọ́run bless jù, woman yìí lówó ju Bàbá Ìjẹ̀ṣà lọ. Àfi tá a bá kàn fẹ́ tọra wa. Kí ló dé tẹ̀yìn yóò dé fi wọ́n sílẹ̀ pẹ̀lú kádàrá títí wọ́n pé bọ́lá ń ṣe kọ ìrìn àjò ayé wọn ni wọ́n ṣe rìn yẹn? Bàbá Ìjẹ̀ṣà, congratulations. I'm happy for you, my brother. I'm one of the most happiest person pẹ̀lú oore ńlá tí Ọlọ́run ṣe fún Bàbá Ìjẹ̀ṣà. I don't know you, but I'm happy for you. Mo mọ̀ pé pẹ̀lú eléyìí sìn, ìṣiṣẹ́ Bàbá Ìjẹ̀ṣà, ìgbésẹ̀, everything, ó máa di àtúnbí. Woman yóò ní jẹ́ kí ó ṣe kíni kó ṣe ẹsẹ̀ gbé mọ́. Ìyẹn tẹ̀yẹ yóò bá tún bá wọn yí sí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń gbé kiri sí yìí.
Àwọn náà dẹ̀kun fàdúrà. Èrò búburú ọ̀tá kò ní ṣe lórí ayé wọn. Ẹ jẹ́ káwọn ẹni ẹlẹ́ni move on. Ó lóyún gbà tó wà lẹ́wọ̀n, kò lóyún gbà tó wà lẹ́wọ̀n, ẹ fi wọ́n sílẹ̀. Kí n ti wá ń bẹ̀? Àwa réyàn kan tó wá wò sùsù, tó wá pọmọ lọ́mọ ní tẹ̀wọ̀n dé lẹ́nu abiyamọ obìnrin, obìnrin bìnrin tí ó mọ̀la. Èní la rí, kò sẹ́ni tó mọ̀la. Àbí ẹ mọ̀ pé nílé ayé yìí, obìnrin ló máa ń jẹ ẹ̀gbin jù? Ẹ rí obìnrin olówó mi, ó máa ní owó bíi, ṣùgbọ́n bíi tí bàtà ti ń ta lẹ́sẹ̀, kò sẹ́ni tó lè bá sọ. Àdánwò tó ń là kọjá lábẹ́ aṣọ, kò sẹ́ni tó lè bá sọ. Àìmọye fine fine woman lórí social media tí ìyá ọkọ ń jẹ wọ́n, tọkùnrin ṣe wọ́n yamayama pẹ̀lú owó tó ní. Ẹ gbàgbé orin Tiwa Savage, "One day I know one person pikin, you go find me come." Ẹ ṣáà ti find wọn come báyìí, tọ́lọ́ wá sì jẹ́ kó find wọn come ní ọjọ́ kan. Tó bá jẹ́ pé Tiwa Savage àbí anybody, mo kàn lò wọ́n ní o as an example o, ló nídìí ọkọ yẹn lójú méjèèjì tí wọ́n fún ní message wípé èèyàn tí ò tó ẹ gágágágágá ni kò lọ, kò lọ fẹ́, tó bá mọ̀ pé yes, o fẹ́ wà nínú relationship dọ́jọ́ gbọ́ ẹ̀, do you think he will not go? Mo jẹ́rìí Tiwa Savage, màmá máa gbé gbogbo celebrities sẹ́gbẹ̀ẹ́ kan ni pé ṣé this is the right person? Okay, kò sí wàhálà, ẹni máa kà lẹ́nu máa ro. Let's leave these two couple, let them continue their life. Gbogbo ẹ̀yin onílàákàyè ọlọ́pọlọ pípé, tẹ́ bá bá mi come across the program, ẹ bá mi share just for people to learn. I want people to learn. A lot ló ń ṣẹlẹ̀ síyàn nínú ayé. Àìmọye iná tó ń jó ẹlòmíì lábẹ́ aṣọ tí ó lè sọ síta. Ìjọ tó bá wá fún ní solution, tó bá wá jẹjà bomi pa lẹ́yìn, ó tún máa máa pariwo. Ṣé ẹ mọ bó ṣe fomi yẹn pa ni? Omi tó fi pa láyà wa máa pariwo, omi ìdọ̀tí ni, omi ìṣọwọ́ ni, omi kíní kan ni. Ṣé ẹ mọ bó ṣe rìn kó tó rí irú omi yẹn fi pa iná tó ń jó lábẹ́ aṣọ? Nítorí náà, ẹjọ́ ẹjọ́, Bàbá Ìjẹ̀ṣà, I congrat you one more time. Congratulations, madam, congratulations. Ní agbára Ọlọ́run, ọmọ yẹn á yàn, á yanjú. Wọn ò ní bẹ ẹ̀ṣẹ̀ bàbá àti tìyàwó lára ọmọ yẹn á lọ́wọ́ rẹ̀ lẹ́yìn. Èmi kí yín kó ayọ̀ ọmọ o, ẹ kú oríire. Ẹ bá mi ṣí ètò yìí, ojú òní tiwa mi ní wá yín tì. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, tí ẹ bá come across fídíò yìí lórí YouTube mi, YouTube tẹ́ máa ti bá program yìí pàdé, YouTube tí mò ń lò sí nìyẹn. The main YouTube wa ta fi ń polówó ọjà. Yeah. The main YouTube tí mo fi ń polówó ọjà, wọ́n ti strike ẹ̀. Mi ò lè lò mọ́ for now. Mi ò lè upload, mi ò lè go live, mi ò lè ṣe anything lórí ẹ̀. So mo bẹ̀ gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ wá bá mi rajà. Ẹ̀jẹ̀ dìde sókè kí n polówó ọjà. Fídíò yìí, mo fẹ́ edit ẹ̀. Gbogbo èyí tí mo fi polówó yìí sí mi ní gbóhùn lọ sí Facebook. Èyí tí mo kàn fi sọ, èyí tí mo fẹ́ sọ pa ti Bàbá Ìjẹ̀ṣà ni máa gbé dé Facebook. So ẹ̀yin mummy mi, ẹ wá rajà. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn cream, ṣẹ́rí cream wà ní oríṣiríṣi. Ẹ jẹ́ kí sáré sọ yẹn fún wa náà. Ẹ dẹ̀ lè expect wípé vendor tẹ́ fẹ́ ra cream lọ́wọ́ ẹ̀, gbogbo cream ni kó lò, àfi tó bá fẹ́ bà gbogbo skin ẹ̀ jẹ́. Ẹ má bínú o, mo bọ̀ o. Mo fẹ́ fi àwọn beautiful beautiful oil tá lè lò tá bá fẹ́ lo cream, mo fẹ́ fi wọ́n hàn wá. Òun ni mo lọ kó wá. Ṣé ń gbádùn mi? Ẹ lè expect wípé vendor tẹ́ fẹ́ ra cream lọ́wọ́ ẹ̀, gbogbo cream ni kò ti lò. Kò possible. Ṣé àmì sún sẹ́yìn, mo fẹ́ polówó ọjà ni. Kò possible kó jẹ́ wípé gbogbo cream tó ń tà ló máa lò. It's not possible. Tó bá try gbogbo, ó máa bà skin ẹ̀ jẹ́. Àwọn cream kan wà, ẹ lè lò mọ́ra wọn. Tẹ́ bá lò mọ́ra wọn, ó máa bà yín ní skin jẹ́. Àwọn cream kan wà bẹ́ẹ̀, tẹ́ bá lò mọ́ra wọn, ó máa bà skin yín jẹ́. But tẹ́ bá lò wọ́n separate separate, ó máa fún yín ní nice colour, ó máa fún yín ní colour tó wà pa, tó mú yes, tí kò ní kàlákìmí kankan nínú. Bákan náà kẹ̀dẹ̀ nìyí, fake cream ó kúnta, fake cream ó kúnta. Ní ìṣe tí mo bẹ̀rẹ̀ sí ní ta cream yìí, mo mọ àwọn tó ti wá fún mi ní review, mo mọ àwọn tó ti refer àwọn customer sọ́dọ̀ mi.
Tí wọ́n ti ẹ̀ ń ṣe ẹni tó mọ̀ mí lórí social media, they just walk into my store, wọ́n dẹ̀ rajà, wọ́n rajà, wọ́n dẹ̀ lọ. Ìgbà yẹn gan, mi ò tí ní cream tó pọ̀ tó yìí débi tá a máa to cream sí gbogbo ẹ̀yìn báyìí tó báyìí. Kò tí ì pọ̀ tó tó yìí rárá. Kíní hanger méjì báyìí ni mo sì fi ń to cream. Mi ò ń tó dé gbogbo bíbáyìí náà, mi ò ń tó dé gbogbo inú gbogbo ẹ̀yìn báyìí nígbà yẹn. Tí ẹni yẹn ti wá bá mi ra cream, ó padà wá refer àwọn customer sí mi. Kì í ṣe ọmọ country wa. So fake cream pọ̀ níta. Ẹlòmíà ní ẹ cream kan wọ́n ń ta níbì kan ní kiri kan. Ẹ má lọ ra fake cream tó máa bà yín ní skin jẹ́. Ṣẹ́rí tí skin bá ti bàjẹ́, kò easy láti tún ṣe padà. Fact ni mo sọ fún yín yẹn. Kẹ́ tó get ẹ̀ padà, ó máa pẹ́. Tí skin bá ti lè bàjẹ́, ẹ máa náwó sí dánwò, ó máa padà o, tẹ́ bá lè náwó ẹ̀ o. But kó tó padà, akọ́ṣẹ́ gidi lẹ máa ṣe. So ẹ má jẹ́ kó ta fake cream fún yín. Ẹ má dẹ̀ jẹ́ kí vendor kan tó yín wípé àmọ́ ti lélẹ́yìí, mo ti lélẹ́yìí rí. Irọ́ ńlá ni. Vendor will only base on one cream or two cream or three type of cream. Irú èmi ń sìn, ó láwọn cream kan báyìí. Tẹ́ bá délé mi ń sìn, ẹ máa bá different different type of cream, different different type of cream. Má dẹ̀ lo kọ́tọ́. Tí n bá lò, tí n bá ti ríṣẹ́, yes, I know how you dey work well well, tí màá lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún customer, tí customer ò ní ra tán kọ́ wá ṣépè fún mi. Alórúkọ jura wa lọ, a ní integrity jura wa lọ. Kí n tó tún náwó gàn mi, tẹ́ bá rí mi láwọn period kan, ẹ rí i pé mo funfun gan gan gidi, tí gbogbo ọrùn mi, gbogbo ẹ̀ báyìí, ó máa ń mọ́, ó funfun, gbogbo ẹ̀ ó funfun gidi. Cream tí mò ń lò gbà yẹn, mo ti stop ẹ̀, mi ì lò mọ́. Mi ní parọ́ fún yín. Mo fi aṣáájé tí mo ṣe, mo fi búra fún yín, mo ti stop cream yẹn, and very small cream ni mò ń lò. Cream tó yẹ pé ńgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ pé, "Lady K, cream tó ń lò yẹn ló fẹ́," tí mo introduce ẹ̀ sí wọn, they were so surprised pé, "Eh, are you sure this is what you are using?" Mo ní yes. Ẹlòmíì gan bá ẹ lẹ́yìn tí yóò tó ṣe live kìíní, bàbá tún ṣí skin mi wọ̀n wọ́n pé ẹ wá rá mi ṣe tí gbogbo ẹ ṣe funfun. Kì í ṣe face, kì í ṣe ohun nìkan tẹ máa ń rí lọ́ọ̀láì yẹn o, gbogbo ẹ ó mọ́délẹ̀. Bẹ́ẹ̀ ni mo ti stop ẹ̀. Mo tún gbọ́ ṣe another cream wò, mo tún gbọ́ ṣe another one wò. So ó wá rí ẹ̀kẹ́ tó rí vendor tó máa máa gbọ́ iṣẹ́ cream wò láti wo bó ṣe máa ṣiṣẹ́ sí, bóyá lè máa wà dáadáa fún èèyàn dúdú, because kì í ṣàwọn ló ń produce ẹ̀. Ṣé mi mo produce gbogbo àwọn eléyìí tí máa fi mọ bó ṣe wà òkè sí, tí máa fi mọ iye quantity? Ìmí wà, cream wa máa sọ fún yín pé ìyá kìíní kan, vitamin C E two, vitamin E kìíní kan. Is it up to that? No, ọkọ̀ kọ́ sí ni. Ìmí wà ló ní acid yẹn kìíní kan percent. Is it up to that? Kò sẹ́ni tó mọ̀, ọkọ̀ kọ́ sí ni. So kì í ṣe gbogbo vendor. Ẹ bá mi share program yìí, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́. I'm doing this because of all my customer, which I'm going to post this video. Yàtọ̀ sí pé mo post combined one, each time tí bá ti ṣe program sí, màá máa fi lè sí towards the end of my program, so that láti lè máa fi jẹ́ káwọn èèyàn rí títí tí àwọn èèyàn á fi mọ page wa yìí padà. So bí àlàyé tí mò ń ṣe lọ, so ó rí ẹ̀kẹ́ tó rí vendor tó máa rí pé, ah, mo ti lo cream kan, ẹ wo bí mo ṣe funfun gbà yẹn. Skin yẹn ó tajà, ó polówó ọjà. Ẹlòmíì ò ní fẹ́ kó change, ó máa base sórí ẹ̀. Bẹ́ẹ̀ ni tó bá wá introduce ọjà fáwọn èèyàn, tó bá ní, "À, have you tested this one before?" I ní, "Yes." "Have you tested this one before?" "Yes, I'm using it." Tó lè lóun gangan gangan lòun lò, tí ó dẹ̀ ń ṣòun ló ń lò. So me, I don't lie for people. I try to use what I'm selling to know how it works, for me to know how to introduce it to my fans. There are some cream that I used to give it out to people to use. Ẹ lọ lo cream yẹn, mo fẹ́ wo bó ṣe fẹ́ ṣiṣẹ́ lára yín. I know the reason why I'm doing all this. So cream wà ní grade by grade. Nísìn, I have more than 200 products. Ṣé o gbọ́? 200 products yẹn ni mo fẹ́ lò, and àwọn ẹlòmíì dẹ̀ wà tán ní more than that. Ẹlòmíì, tẹ́ bá dé cosmetics shop ẹ̀, he have more than 1,000 products of cream tí gbogbo ẹ̀ ló máa lò, á dẹ̀ máa glow, ó máa fine gan. Some people will not tell you the real one tó ń lò. They will lie to you people. I don't do that. When people ask me, mo ti wà nílé rí téèyàn kan pè mí pé, "Lady K, cream tẹ́ ló yẹn gangan ni mo fẹ́." Mo dẹ̀ snap ẹ̀, mo ṣí, mo ní ẹ wò ó. Mo dẹ̀ snap ẹ̀, mo fi wọ̀n wọ́n, mo ló yá, Ẹ tan fídíò yín sí kámẹ́rà, ṣe rí pé inú ilé mi ni mo wà. Èmi ò parọ́ fún yàn. This is my face cream. Mo ṣí face cream, mo ń ṣe ibi tó dé. This is my body cream. That is my own life. Èmi máa ń like evidence láti fi prove ara mi. So ẹ̀yin tẹ́ bá need àwọn cream tó bá wà pa, ó wà available. Ẹ má tún wá gbàgbé pé cream tún wá wà ní different different prices. If you want the cheap price that you will see the results, you will see the nice results, you will get it. If you want the expensive one that you will also get a good result more than what you expect, I have it here. I have it in grade by grade. Now let's go back to all this oil. Ṣe rí àwọn oil tí mo kó wá? These are the oil that you can use without mixing it. I have them a lot here. Àwọn oil tẹ́ lè lò láì mix ẹ̀ mọ́ anything, tó dẹ̀ máa fún yín ní fine colour. Ẹ̀yin tó bá jẹ́ pé oil nìkan lẹ fẹ́, ẹ wọlé báyìí sí. Look at this oil. Ó ní lotion, ó ní body wash. This is it here. This is the body wash, this is the lotion here. I don't know, maybe you are seeing it very well. Mi mọ̀ bóyá ẹ rí dáadáa. So bó ṣe jẹ́ nìyẹn. I have a lot of cream bẹ́ẹ̀ tó yẹ pé I have the set, both the oil, the body lotion and the what is it called, face cream. Mo ní wọn, and the soap. I have them here. Cream yàtọ̀tọ̀ síra wọn. Don't let people deceive you. Don't let people deceive you. So ẹ̀yin tó bá jẹ́ wípé face yín nìkan ló burn àbí lẹ ní dark spot and you want something to remove it, your skin is okay. I have a lot of customers like that. They will just come and say, "Lady K, my skin is okay o, I just want something to clear my face." So àwọn nǹkan tẹ́ lè lò láti fi clear face yín, ó wà that it will work for your face alone. You will not use it for your body. Tó bá dé jẹ́ pé body titi yín lẹ fẹ́ treat, àwọn nǹkan tẹ́ lè lò sí body yín náà bákan náà ó wà. Ẹ má bínú, mò ń ṣe nǹkan lọ́wọ́ níbẹ̀ yẹn. So àwọn yẹn náà wà. So cream wà lóríṣiríṣi. Ẹlòmíì, ó lè jẹ́ cream made in Nigeria ló máa ṣiṣẹ́ ní skin ẹ̀. Ẹlòmíì kẹ̀dẹ̀, ó lè jẹ́ made in Cotonou ló máa ṣiṣẹ́ ní skin. Ẹlòmíì kẹ̀dẹ̀ ni ó lè jẹ́ made in Spain ló máa ṣiṣẹ́ ní skin ẹ̀. Gbogbo àwọn cream tẹ̀ ń wò yìí, kì í ṣe ibìkan náà ni wọ́n ti ṣe gbogbo ẹ̀. From different different country òun ni wọ́n ti ń ṣe. Irú oil eléyìí sìn, US ló ti ṣe oil, made in US ni, and it's very good. Eléyìí náà báyìí sìn, same thing. Mo ní ìtọ́ṣe ní Paris, mo ní ìtọ́ṣe ní Japan. I have them lóríṣiríṣi ń bíbá. Yeah, mo ní ìtọ́ṣe ní what is it called, ọ̀dọ̀ àwọn Paris. I have it too. So cream wà lóríṣiríṣi, but if you want to get a cream, get it from somebody that will tell you the truth, that will recommend a nice cream for you. So báwo tí cream ṣe rí nìyẹn. Mo dẹ̀ láwọn tube náà lóríṣiríṣi. So pẹ́ bá lówó kí tẹ́ bá nílò owó kínkínní, ẹ̀yẹn ṣàṣọ Lady K, owó kékeré mo ní o, cream tó dẹ̀ máa ṣiṣẹ́ báyìí báyìí lára mi òun ni mo fẹ́. I will give it to you. Life ò le tó tó yẹn. Life ò le. Bí mi ò jẹyẹ lára yín, máa jẹ lára ẹlòmíì. Ìbùkún Ọlọ́run ló mú ẹ̀dá là láì fi làálàá kùn. That is me. Lẹ́yìn yẹn, aláwọn African food ní Lady K store. Gbogbo lówó store ní store Lady K. Bákan náà, ẹ̀yin tí ẹ bá nídìí, bákan náà, ẹ̀yin tí ẹ bá nídìí àwọn nǹkan spiritual items, àwọn nǹkan àdúrà, ó wà available ní Lady K African store. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi. Tó bá dẹ̀ jẹ́ àwọn àgúnmu náà ní, gbogbo nǹkan ló wà ní Lady K African store. Anything tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K African store. Mo wà ní 76 Wentworth Street, Hamilton downtown. So ẹ bá mi like, ẹ bá mi share. Ojú òní tí wà mí ní wáyé tì. Ẹ ṣeun gan ni. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ó dàbọ̀.